Àwọn balẹ̀ bí àtẹ ìlẹ̀kẹ̀, àwòwò má ṣe gbé. Ẹ̀yin lẹ ṣe yìí. Ẹ̀yin lẹ ṣe yìí o. Ayérayé Ọlọ́run ìyanu, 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 ìyanu. Ẹ̀yin lẹ ṣe yìí o.
Fi kí wa káàbọ̀ sínú Èkó Jubilee Praise. Ẹ̀yin tá a bá ti lọ òde ọmọ olórin dáadáa, ẹ rí i pé nígbà tí ilẹ̀ bá ń ṣú lọ, ìgbà náà lọ́ máa ṣí wọlé. Ṣèyí Alápá láti wà níkàlẹ̀ láìpẹ́ láì jìnnà. Láre Tẹríba Àtòríṣe yóò wọlé. Bákan náà, Tọ́pẹ́ Àlàbí yóò wọlé. Praise Machine ó ti kúrò nílé. Ẹ sáà fún wa lórí ọ̀fẹ́ díẹ̀. Ẹ̀yin ẹ jókòó, ẹ fìkàlẹ̀ sí gbogbo àwọn olórin tẹ́ ẹ rí nínú flyer pátápátá tàbí pé ẹ gbọ́ orúkọ wọn. Ẹnìkan tẹ́ ẹ lè rí live and direct lálẹ́ yìí ni Mega 99, torí pé iṣẹ́ ajé ó gbé wọn lọ sí ìlú Amẹ́ríkà. Ṣùgbọ́n gbogbo àwọn tó kù pátápátá lẹ máa rí níbí kí ilẹ̀ ó tó mọ́ lágbára Ọlọ́run. Mo ń kí wa káàbọ̀, mo dẹ̀ kí wa kú ìgbádùn Jésù. Lórúkọ Jésù, bí ayọ̀ bí ayọ̀. Kò presenter tó pupa bíi táyà ọkọ̀. Skin dúdú, wọ́n máa wọ àárín wa láìpẹ́. Alẹ́ yìí, alẹ́ ìgbádùn ni. Ẹ ṣé, ẹ kú kalẹ̀.
Please put your hands together for Jesus.
Ẹ bá wa pàtẹ́wọ́ fún màmá Ọpẹ́lọpẹ́ Anointing dáadáa.